شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أما بعد. Nítẹ̀síwájú nínú tírà tá ń bá bọ̀, sífàtú sọ́mi nàbí sallallahu alayhi wa alihi wa sallam, ìròyìn bá nàbí sallallahu alayhi wa sallam ṣe máa ń gbààwẹ̀. Balata fẹ́ mú láàárọ̀ yìí, al-qudratu manatu taklif. Níbi tá a bá ń sọ̀rọ̀ àwẹ̀ gbígbà, àwẹ̀ gbígbà ó ní ṣe pẹ̀lú ìní ìkápá. Ṣùgbọ́n tí àwọn àfáà tí wọ́n ṣe tírà tí wọ́n fẹ́ fà jáde ní abẹ́ àkọlé yìí, kìí ṣe tìkápá àti pé sọmọdé ni yóò gbàwẹ̀ ni, ságbàlagbà ni, sárúgbó ni, ṣe kìí sárúgbó. Ṣùgbọ́n tí wọ́n fẹ́ jẹ́ ká gbọ́ yín bí ni pé tí èèyàn bá jí láàárọ̀ Ramadan tí ó mọ̀ tẹ́lẹ̀ wípé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ àwẹ̀, fa akala wa shariba, òun jẹun lọ, ó ń mu lọ, thumma alima, ó padà wá mọ̀ pé Ramadan ti bẹ̀rẹ̀, wọ́n ní falyumsik, wọ́n ní kí ó má jẹun mọ́, waliyutimma sawmahu, kó parí àwẹ̀ rẹ̀ yẹn, wá yujzi, ó sì ó tó fún báwọn. Ọ̀rọ̀ yìí, àwọn báwọn afá tí wọ́n ṣe tírà yìí, a bá wọn lọ ní abala bí, torí pé ijtihad tí wọ́n ṣe yìí ó tako ijtihad àwọn afá tí wọ́n jẹ́ àgbà afá lórí abala bí tí a wà yìí, àti kó tako ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sarih, tó straight, ìta kà ní jókòó tó lọ, ìpẹni tí ò bá mú àníyàn Ramadan wá kílẹ̀ tó má kálífàjà yìí tó yọ, tó bá wá jí ní pé à òun fẹ́ tí ń gbàwẹ̀ ni, èmi náà ti ń gbàwẹ̀ ni, ẹ̀mí fala siyama lahu. Ànábì sallallahu alayhi wa sallam sọ pé tọ̀hún láwẹ̀. Sọ àwọn sọ níbi pé téèyàn ò bá mọ̀ pé àwẹ̀ ti bẹ̀rẹ̀, èèyàn wá jí láàárọ̀ ọjọ́ kejì lè wá gbọ́ pé àwẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n ní àyìnmọ̀ yẹn Ádámù lẹ̀ alọ́kúdọ̀rọ̀ ni pé yóò lágbára ní. So wala yukallifu Allahu nafsan illa wus'aha, Olúwa ò dẹ̀ la ẹrù kan bọ ẹ̀mí kan lọ́rùn àfi tẹ́mi yẹn lágbára àti gbé. Wallahu ta'ala alam, ọ̀rọ̀ yóò lọ bẹ́ẹ̀, torí pé hadith Ànábì sallallahu alaihi wasallam ó straight lórí ẹ̀, ó straight wa illa ọ̀rọ̀ Ànábì yẹn ò ní nítumọ̀ sallallahu alaihi wasallam, ọ̀rọ̀ yẹn ò ní nítumọ̀ rárá. Alọ́pọ̀ yìí dẹ̀ǹbó ibo la fẹ́ lu ọ̀rọ̀ yẹn sí, ọ̀rọ̀ pẹ́ni tí ò bá dà níyàwó gbígbà kílẹ̀ tó mọ́ kálífàjáde tó yọ pé kò láàrẹ̀, ibo la fẹ́ lù, bó la sì fẹ́ lù, wọn ò ṣàlàyé ẹ̀ fún wa bó la sì fẹ́ lu hadith yẹn. Sànábì sallallahu alaihi wasallam kò bá sọ fún wa pé ṣùgbọ́n o tó ń tọ́ bá jí tó bá gbàgbé ni ó sì kíní kan àbí ó máa ní, kò bá lọ bẹ́ẹ̀ láà.
Bàtí náà sùn sọrí tiwa yẹn, ọ̀rọ̀ tó bá forí gba ọ̀rọ̀ yẹn ò ní lọ. Wallahu ta'ala alam. Wọ́n gbìyànjú àti mú láti ṣe kìyàs ẹ̀ sórí ààwẹ̀ Àṣúrà, pé Àṣúrà ṣáájú kí Ramadan tó dọ̀rọ̀ yẹn, Àṣúrà làwọn èèyàn máa ń gbà ní gbígbà ààwẹ̀ ọ̀ranyàn. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ rí ìpè Ànábì sallallahu alayhi wa sallam, àwọn ní amara Nabi sallallahu alayhi wa sallam rajulan min Aslam an hadhin fi nas anna man akala falyasum baqiyata yawmihi wa man lam yakun akala falyasum fa inna al-yawma Ashura. Wọ́n nípa Ànábì sọ nípa àwẹ̀ Ashura ń gbà yẹn pé ó sọ fọ́kùnrin kan náà Bani Aslam wípé kó kéde láàrin àwọn èèyàn pé man akala, ẹni tó bá ti jẹun tẹ́lẹ̀, falyasum baqiyata yawmihi, kó máa gba àwẹ̀ lọ́jọ́ náà, kó gbà kó gba àwẹ̀ Ashura náà báwọn. Wa man lam yakun akala, ẹni tí ó bá ti jẹun, falyasum, kó gbà àwẹ̀, fa inna al-yawma Ashura. Ìyẹn náà gbé ìdájọ́ tá à ń sọ ìná gbé lóbọ́sì. Al-qiyas ma al-fariq ni, wallahu ta'ala alam. Ọ̀rọ̀ yẹn ò bára wọn lọ, torí pé àdìsí lákọ̀ọ́kọ́ ọjọ́ tí Ashura máa dọ̀ràn yẹn ni, aha, ni Anabi sallallahu alayhi wa sallam ló sọ ilé ìkalẹ̀. Lákọ̀ọ́kọ́ ọjọ́ tí Ashura tí ó di ọ̀ràn yẹn ni Anabi sọ ilé yìí, ló sọ ilé sallallahu alayhi wa sallam. Àti gbàdá ṣẹ̀ríà náà ò tí ì pè, ṣẹ̀ríà sì ń lọ, ó sì ń lọ. Ṣùgbọ́n gbà tí Ramadan dé, Ramadan dé ala al-wajhi al-akmal, ojúgbọ́nà tó pé pátápátá ni gbogbo àwọn tó jẹ́ kọ́họ̀kọ́họ̀ tó kù Ramadan wá yanjú. So Ànábì fi sọ pé ẹni tí ò bá dàníyàn gbígbàwẹ̀ Ramadan, tilẹ̀ bá má, kò lè gbàwẹ̀ lọ. Wọ́n gbìyànjú mọ́ra àwọn afá mi wá pé àwọn afá tí wọ́n fara mọ́rọ̀ tí wọ́n sọ yẹn, pàṣẹ bá alayhi al-qada tó wà lọ́dọ̀ àwọn afá nìyẹn pé qada, ẹni tí kò náníyàn àwẹ̀ tó wá jí tó wá gbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ àwẹ̀, pé sórí náà lè gbà á. Bẹ́ẹ̀ ni táwọn afá sọ ni pé kò ní gbààwẹ̀ ọjọ́ yẹn, al-qada ló máa ṣe, yóò san àwẹ̀ ọjọ́ yẹn, yóò san padà. Masala tó kàkiri tó ń bẹ lábẹ́ rẹ̀ náà ni masala pé ṣé yóò ṣe imsak, ṣé yóò kó ẹnu ró àbí ò ní kẹnu ró. Ibẹ̀ làwọn afá náà tó pín sí. Àrínú wọn tó sọ pé yóò kó ẹnu ró tahriman li Ramadan, ó máa kó ẹnu ró, kò ní jẹun lẹ́ni tó fi ń pọ́n Ramadan, tó fi ń pọ́n án lé. Àwọn kan sọ pé rárá, kò ní bùkátà láti kó ẹnu ró, kó gbààwẹ̀. Ìwá tún ní àbùrọ̀ máa tó kẹnu ró, kò gbààwẹ̀, kò gbààwẹ̀ tó ń kẹnu ró, ìkẹnu ró yẹn ẹ̀san ni ó máa bẹ fún un. So àwọn afá kan náà lọ síbẹ̀ yẹn. Nítòsí tẹ́mi wa tó fà sí jù wọn náà ní pé kò sí ìkẹnuró kankan, kò sí ìkó ẹnuró kankan. Kẹ́ni yẹn má gbààwẹ̀ lọ́jọ́ yẹn, kó sì máa jẹun lọ sùn, wọn kó kàn máa jẹ ní gbangba lójú àwọn tó ń gbààwẹ̀, kó máa dàgbà àdúgbò rẹ̀ ò gbààwẹ̀ ágídí yẹn ni kó kàn gbìyànjú àti ṣọ́ra fún. Ṣùgbọ́n pé ẹ kó má jẹun, kó kàn lọ jókòó bí kankan bá ẹ̀rọ, wallahu ta'ala alam. Gbá wọn lọ yẹn, ìgbìyànjú látọ̀dọ̀ àwọn àfà gbogbo ẹ̀ padà síbi kí a mú ẹ̀rí tí ó bá yanrantí wá láti nà ọ̀rọ̀ Olúwa Ẹlẹ́dàá jalla subhana àtọ̀rọ̀ Ànábì rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, àbí táwọn sábẹ́ ànábì tó bá panu pọ̀ lé lórí, táwọn sábẹ́ ànábì tí wọ́n bá panu pọ̀ lé lórí. Àwọn táwọn sọ yìí, kódà lọ́rọ̀ sábẹ́ kankan lé lórí pé tó bá ṣe kíní kan eléyìí ni ó ṣe. Wala ilmu inda Allah. Ìyẹn jẹ́ abala àti bẹ̀yẹ. Òótọ́ ni pé àwẹ̀ Àṣúrà padà di ọ̀ranyàn, ṣùgbọ́n àwọn nǹkan tó rọ̀ mọ́ àwẹ̀ Àṣúrà gbígbà nínú àwọn ìdájọ́, nínú àwọn ẹ̀kọ́, ó yàtọ̀ sí ti Ramadan.
Wallahu ta'ala alam. Olúwa Ẹlẹ́dàá nìkan ni ó nímọ̀ jùlọ. Sọ àbáwọn àfà àbáwọn lọ ní abala bíi tí adé yìí. Wal ilmu inda Allah. Mo bóyá ká ṣe ní ṣókí báyẹn. So tó bá di yòókù tó ń bọ̀ lọ́la, insha Allah ta'ala, a tún máa tẹ̀síwájú. Waqtu sawm, ìgbà wo ni a máa ń gbààwẹ̀? Sallallahu ala nabina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.